Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Àjíǹde ara yóò máa jẹ́ fún wa o. Gbogbo ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ rèé o, ìròyìn ayọ̀. Mo kí wa kú oríire o. Bẹ́ẹ̀ ni o, nítorí ìròyìn ayọ̀ la máa gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo. Ọlọ́run ti fi ire dé ọdún ìlàdé fún wa. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti fi ire àti àlàáfíà, ó ti fi crown ọdún ìlàdé fún wa. Pàápàá jùlọ, ẹ jẹ́ ká kọ́kọ́ ti bí pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ̀kọ lórí ọ̀rọ̀ Ṣẹ́gun Olówóòkèrè. Mo bá ìdílé wọn náà dúpẹ́. Bẹ́ẹ̀ ni o, torí Yorùbá tó sọ pé ẹni Ṣàngó tójú ẹ̀ pàràbà nínú oko ni kò ní bá wọn bú ọba kò so, tó túmọ̀ sí pé ajá tó bá wọlé ẹkùn tó bọ̀, ṣe mọ̀ pé ó jẹ́ ká kí kú oríire. Òun ni ọ̀rọ̀ yìí, òun lọ̀rọ̀ Ṣẹ́gun Olówóòkèrè o. Tí ẹ ò bá gbàgbé, ṣe rí Ṣẹ́gun Olówóòkèrè, ká sọ pé ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ń jìyà ìmọ̀dí, ó jìyà ìmọ̀dí. Wọ́n ti padà dá a sílẹ̀ o. Wọ́n ti dá a sílẹ̀ nígbà tí wọ́n fi ṣèdájọ́ ẹ̀ gbà tí Oyèjídé Fálọlá, ìyẹn George, tó ṣèdájọ́ Ṣẹ́gun Olówóòkèrè, ìyẹn adájọ́ tó ní kó lọ fún ní death by hanging, kí wọ́n yẹgi fún un ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà yẹn. Tí ẹ ò bá gbàgbé, tí ẹ bá gbàgbé dáadáa, tó dẹ̀ jẹ́ wípé ṣe wá mọ̀ wípé kílẹ̀ ẹ̀sùn Ṣẹ́gun Olówóòkèrè bí kò ṣe pé Ṣẹ́gun Olówóòkèrè jí ẹdìyẹ. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ níbi 2010, bẹ́ẹ̀ ni, tó dẹ̀ yẹ pé ó jí ẹdìyẹ tí wọ́n ní kó lọ dájọ́ pé wọ́n yẹgi fún. Adájọ́ gan burú lórí ẹdìyẹ ni ẹni kó lọ yẹgi fún yàn. Ẹjọ́, àwọn tó wá ń jí billions tó ní kó máa fi san 50 million, ẹjọ́, kí ni kẹ́ ṣe fáwọn yẹn? Ẹ wò ó, àfi kọ́lọ́run kó máa ṣọ́ wa ni o. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ pé gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin èèyàn, ẹ kígbe bẹnu, ẹ rawọ́ ẹ̀bẹ̀, pàápàá jùlọ arábìnrin Bíọ́lá Adébáyọ̀, tí bàbá ẹ̀ fi jáde tó pariwo pé kí gbogbo ọmọ Nàìjíríà gba òun. A dúpẹ́ pé gómìnà Ọ̀ṣun State, ìyẹn Governor Adeleke, Adémọ́lá Adeleke, wọ́n ti padà, àwọn ló padà dá sí ọ̀rọ̀ yẹn. Ṣe mọ̀ pọ́n ní Sam Larry ti settle ẹ̀, Abu Ebẹ̀ ti settle ẹ̀, àwa wá sọ pé Governor Adeleke ti settle ẹ̀, òun ló padà dá sí ọ̀rọ̀ yẹn tó fi jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni, wọ́n ṣí Olówóòkèrè, wọ́n ṣí sílẹ̀. Ṣé ẹ ti rí, ẹ ti rí ìdí tá a fi ń sọ pé ẹ jẹ́ ká gba ara wa, ẹ jẹ́ ká gba òmìnira wa lọ́wọ́ àwọn ìkà ẹ̀dá. Ẹdìyẹ tó ṣe jẹ́ pé tí mẹ̀kúnnù bá ti lè dẹ́ṣẹ̀ kán báyìí, wọ́n á forí wọn fágbọ́n ni. Bẹ́ẹ̀ ni, wọ́n á forí wọn fágbọ́n. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwọn dẹ́ṣẹ̀ ńlá, wọ́n máa bury case wọn ní. Kí ló dé? Ṣé ìlú tó jẹ́ wípé ojú ìṣáájú ti wà ń bẹ̀, ṣé ìyẹn lẹ́sìn ń pè lórílẹ̀‐èdè? Ṣé ìlú tó jẹ́ wípé wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ṣé ìyẹn lẹ́sìn ń pè lórílẹ̀‐èdè? Àní kẹ́ ẹ jẹ́ ká gbára wa, ẹ jẹ́ agbára wa lọ́wọ́ àwọn ará bíi Yorùbá Nation. Tó yẹ la ṣe ń pariwo pé ẹ jẹ́ kó ní kálukú bọ́, ẹ jẹ́ á dìde ká pohùn pahùn pọ̀ wípé a fẹ́ bọ́, èyí tí a ṣẹrú wọn ti tó. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Pàápàá jùlọ, Bíọ́lá Adébáyọ̀, arábìnrin yìí ó kópa tó pọ̀, torí ńgbà tí wọ́n mú lọ sí Kirikiri nípínlẹ̀ Ọ̀ṣun, ṣe mọ̀ wípé arábìnrin yìí dúró tán tì ní o. Kódà ìgbà orí ètò arábìnrin ni bàbá ẹ̀ ti pariwo tí gbogbo ọmọ Yorùbá dìde tì. Ẹ wá sọ fún wa, tí ó bá wá jẹ́ pé kò rí èèyàn dìde fún, bó ṣe máa lọ nìyẹn, ṣé bá ṣe fẹ́ máa tẹ̀síwájú nìyẹn? Ẹ̀yin náà wò, Oríyọmí Hamzat àti Queen Naomi náà lè rí báyìí, wọ́n sì wà lẹ́nu ẹ̀. Ẹjọ́ ìjọ wo lẹ gbọ́ ẹjọ́ ti Yahaya Bello? Àbí kí ẹ lè mọ̀ pé àwọn aráabí fẹ́ run wá tán. Gbogbo àwọn tó kó owó ìlú jẹ, wọn ò ṣe bù wọ́n so. Àbí bẹ́ẹ̀ ni ọwọ́ gbogbo wọn mọ́ tí wọn ò ní ká.
Tó bá ti dó, pàápàá jùlọ, kí ló dé wọ́n ṣe kórìíra àwọn ọmọ Yorùbá báyìí? Tó bá ti dórí ọmọ Yorùbá báyìí, wọ́n á mú kó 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 kó. Torí títí Oríyọmí Hamzat ṣe bí ìṣẹ̀lẹ̀ méjì padà ṣẹlẹ̀ léra wọn léra wọn. Ṣé ẹ gbọ́ pọ́kọ́ dúpẹ́kẹ́? Bẹ́ẹ̀ ni, ibi tẹ́ ẹ ti mọ̀ pé a ní láti gbára wa nínú ìyà nìyẹn. Ẹ wọ ẹ̀yin yàmẹ̀ bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, torí àwa gan mọ̀ pé ẹni Ọlọ́run ò pa, kò sẹ́dá kan tó lè pa. Olówó kéré àkí yín o, Ọlọ́run á túbọ̀ gbé yín sókè. Bẹ́ẹ̀ ni o, alhamdulillahi, àdúpẹ́ fún Ọlọ́run. Àtúntọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú Ànábì Muhammad tó kíkíni tó gbé yín jáde. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation nìkan ni, no going back. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ah, Ọlọ́run, àdúpẹ́ o fún àánú rẹ tó o ṣe fún wa, fún àánú rẹ tó o tún fi wo ọ̀kan lára àwọn ọmọ Yorùbá tí ò jẹ́ kó lódodo kú sípò ìkà. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni o, ìròyìn ayọ̀, ìròyìn àkọ́kọ́ tí a kọ́kọ́ máa gbọ́ 2025 rèé. Mo tún jẹ́ kó yé yín pé ìròyìn ayọ̀ náà la máa gbọ́ kanlẹ̀ ọdún 2025, nítorí nǹkan gidi la fi bẹ̀rẹ̀, nǹkan gidi la fi parí ẹ̀. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run Ọba amákin á wà pẹ̀lú wa, á gba orílẹ̀-èdè wa. Gómìnà Adeleke, iṣẹ́ lẹ ṣe, ẹ gbìyànjú yínníyínní ni kẹ́ni kí ó tún lè ṣe míì. Iṣẹ́ ńlá lẹ ṣe tẹ́ ẹ fi jẹ́ kí arákùnrin yìí ó kú sí ipò bẹ́ẹ̀. Adúpẹ́ o fọlọ́run Ọba. Congratulations. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, happy new year, my people. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, thanks to you, Governor Adeleke. Really thank you so much for you, torí pé ẹ dìde fún ìrànlọ́wọ́ wa. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ah, ẹ wá dákun, ẹ jọ, ṣé bá a ṣe máa wò rè kó má ti jẹ́ pé tó bá tún mú kan lára ọmọ Yorùbá, á tún ṣẹ̀ṣẹ̀ máa fẹ̀ fún. Ọdún mélòó la fẹ́ fẹ̀ fún dà? Àní kẹ́ ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká gba Yorùbá Nation wa, ẹ jẹ́ ká gbára wa kúrò lọ́wọ́ ìyà. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ pín wọ gbòòrò ayé, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o. A ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣọ, àtẹlẹsẹ̀ á sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá mà láò ní dé, òun la ò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.